Uncle, Ẹ jẹ́ lónìí Five Alive yẹn.
Ma?
Okay.
Hello.
Hi.
Fine girl. Hi, ṣé àpá?
I'm fine.
Àǹtí, ẹ fine gan.
Thank you.
Uncle, ẹ jọ̀ọ́, èló ni yogurt yẹn?
Yogurt yẹn 2,000 ni.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lẹ́yọ̀kan.
Ẹ gbọ́.
Ẹ uncle, gbogbo nǹkan tá àǹtí bára, all bills on me.
Wow. Thank you.
You're welcome.
Uncle, ẹ jẹ́ fún mi half pack yẹn. Ẹ jẹ́ máa fún mi ní fag yogurt yẹn pẹ̀lú Titus. Yeah, bá pack. Thank you.
You're welcome.
Ẹ àǹtí, ẹ fine gan.
Oh, ẹ ṣé gan.
In fact, mo ṣe ń rí yín báyìí, mo dẹ̀ ń fọ́ fún yín.
Oh, thank you very much. Wow.
Ṣé ló dà pé kí n máa mú yín lọlé?
Wow.
Ẹ ò ṣé kí n máa parọ́ fún yín? Ẹ fine ju mọ́mísí mi lọ.
Wow. I'm blushing.
Ẹ ti fine jù. Ẹ jọ̀ọ́, can I have your number?
You mean my contact?
Yes.
So sorry. I don't give strangers my number. So sorry.
Ah, no wàhálà. Ẹ uncle, ẹ jẹ́ fún mi l'account number yín.
8102780651.
Orúkọ yín ni? Ó ti wọlé bẹ́ẹ̀.
Uncle.
Yes.
But nǹkan 9,400 naira, 2,000 lẹ ṣe.
Ẹ mí pé nǹkan 9,400 nù lára èmi àti wọn, àbí? Nǹkan ilé lèmi rà 2,000, owó mi ni mo san.
Ah, uncle.
Yeah?
Ah, mo ò bí ẹ sọ pé gbogbo nǹkan tí n bá ra, all bills on
Are you whining yourself?
Ẹ má bínú, mo sọ bẹ́ẹ̀ nígbà tí mo débí.
Òun whine mi.
Ṣùgbọ́n mo ṣe rántí pé èmi náà kì í ra nǹkan fún àlejò tí mi bá mọ̀ rí. Yes, I'm so sorry.
Ajé, ara nǹkan mi o.